Ọjọ́ tí inú mi dùn jù, ọjọ́ tí mo rí olórí ilẹ̀ wa, then President Babangida, tó ń fún mi ní award best artist, best artist gbogbo Naija ni o, àti Fuji o, àti jùjú o, àtàpàlà o, àti wákà o, pé ah, best artist Fuji ló gbà. So kò sẹ́ni tó gbarú ẹ̀ rí. So wọ́n tún wá lọ fún mi l'Abuja. So it was like Abuja to us like heaven fẹ́ni tó ń gbé l'Ékòó. So we thank God. Nǹkan tí máa sọ sí náà ni ó wà láàrin àti èmi àti gbogbo wa náà ni ibi tá a bára wa dé lélẹ́yìí, bìkan láti school náà ló ti bẹ̀rẹ̀. Kí tẹ́ lecturer bá student sọ̀rọ̀, kó má gbọ́, kọ́ ní kó kàwé, kó má kà, kó má wá hideout tó máa gbé wọ exam hall. Bí tó ti bẹ̀rẹ̀ nìyẹn. Káwọn lecturers náà kọ́ máa gbowó, ẹni tó kàwé dáadáa òun ló máa ní ace. Ìlú wa mo ti gbọ́ pé everybody ń sìn bachelors ẹ̀ báyìí, ace náà máa ń gbé jáde. Mi ò rí irú ẹ̀ rí. So àkọ́wà gbé 2-1 kìíní kan 2-2, nǹkan tí ò ṣẹlẹ̀ tẹ́lẹ̀. So àwa ibi tá a bára wa dé lélẹ́yìí. So màá fẹ́ ká ní sùúrù, ká lọ bá ẹ̀dọ̀ àti òróró wa sọ̀rọ̀, ká jókòó, ká wo bá ṣe bílùú ìṣe máa dá, ká ṣe òótọ́. Òótọ́ ni ò sí Nàìjíríà. That is it. Bóyá torí pé látọ̀dọ̀ màmá mi, I love my mom a lot. So gbogbo nǹkan tó máa ṣe obìnrin láǹfààní lèmi máa ń ṣe. Arsenal ni, ilẹ̀ tó ń sọ Arsenal ni mí, kílẹ̀ tó fẹ́ gbọ́? Gunner for life ni. Ẹni tó ọkọ tó bá ti pẹ́ lé ìyàwó ẹ̀, Arsenal ni. Fífi fún gbogbo oúnjẹ tó bá ti dùn ni o, ṣùgbọ́n a sì jẹ̀bú gàrí ni o.
Èwo ni kólóbá kólóbá torí mo.